Give you what we know how to do best. Come on right now. Let's have it, let's have it, let's have it. Whoa.
Ó dà ká máa kí gbogbo yín kú lélé ẹ̀ nílé lóko lẹ́yìn òdì àti lájò. Ká mọ́ kí yín padà sórí ètò yín, ètò wa, Wọ́n Ní Wọ́n Pé. Wọ́n ní wọ́n pé lẹ́tọ̀ ètò ni wọ́n pé wọ́n ní. Kò lọ fà rárá, ó bẹ́ẹ̀ sì ni ó tún lọ fà. Èmi náà ni èmi Ọlọ́run gbé sí yàn yín láti mọ ṣàtọ́kùn ètò yín. Ètò yín, ètò wa, Wọ́n Ní Wọ́n Pé. Èmi o, èmi ọmọ yín, ọmọ yín. Tèmítọ́pẹ́ Ọláníyàn aka SOT. Èmi tí mo kúndùn kí n mọ gbélé agodo kí n mọ gbé káàkiri. Oró ara ni kò mọ bus stop. Kúrúkùsà ni ẹ kò mọ bus stop. Ẹ wò, ẹ mọ̀ pé ó tójọ́ mẹ́ta. Ẹ ní bínú ni. Òkè ọ̀hún ni òjì ààrẹ kì ráyè lókè tìbí. Ẹ̀yìn òdì pápápá. Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Eléyìí tẹ̀ ń gbọ́ yìí ni Rekindle with Ìbítáyọ̀ Jẹ́jẹ́ featuring The Moment Band. Orin yìí ti dóde, ẹ lọ rí stream rẹ̀. Kí ni wọ́n wí, kí ni wọ́n pé lọ́tẹ̀ yìí? Ijó tó ń bẹ nínú orin yìí rèé. Kò sákòókò àròjọ musolókun. Ní tí wọ́n wí tí wọ́n pè rèé. Ẹnìkan ló ní aṣọ sétí ìgbọ́ yín. Ó lóun ṣe kó wọnú ilé tuntun kan ni. Ọlọ́run sì bùkún rẹ̀, ó pàdé àwọn alábàágbélé tó náìsì. Ọkọ, ìyàwó àtọmọ. Ọmọ mẹ́ta, ìyàwó àtọkọ. Ṣe ni wọ́n yọ̀ mọ́ bó ṣe ń kó wọlé. Pẹ̀lú bí ìyàwó ṣe disẹ̀ juwọ́ disẹ̀ sínú tó, ó sì bóun gbẹ́rù wọlé. Wọ́n náìsì pọ̀. Kódà ọkọ yìí ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó máa ń gbé lọ bí iṣẹ́. Níbi ọjọ́ kan, ọjọ́ méjì síra wọn. Tó bá ń lọ bí iṣẹ́, ọkọ̀ yá ni àjẹ́ ń gbé yín déwájú lọ́hùn-ún. Bóun ṣe ń jọgula jọgula rẹ̀ nu. Wọ́n ti yan àwọn ọmọ yìí, wọ́n máa ń wá ṣeré lọ́dọ̀ rẹ̀. Bóun náà bá ń bọ̀ láti ibi iṣẹ́, yóò rọsàn, yóò ra bisikí dání fún wọn.
Orin ọpẹ́ tí mò ń sing for you.
Ẹ̀nà ẹ̀nà tó bá ṣe ń ṣe ìgbé ayé wọn nù.
Ẹ ṣàtẹ̀rí mi.
Ó kàn máa di bí ọ̀sẹ̀ díẹ̀ kan, ó kàn rí pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yìí mi ò mọ̀ rí mọ́.
Yáyá.
Lẹ́yìn later ló find out pé ẹbí yìí wọ́n ní ìṣòro díẹ̀ kan tó fi ta ọkọ̀ yìí.
Lókè yáyá.
Nínú oṣù bíi oṣù 6 lẹ́yìn tó délé yẹn, ó kàn rí táwọn aráalé ń dá owó jọ, tó ń dá, tó ń jáde ìrànlọ́wọ́ sí wọn.
Bàbá mi mò ń sing for you.
Kí ni wọ́n ṣe o?
Fún wọn pé you're holy.
Ilé wọn, iná ṣẹ́yọ nínú yàrá àtọ̀dọ̀ tiwọn.
Ṣé ń jó ìjó Jésù yó?
Nígbà tí wọ́n ti dẹ́kun iná yìí, ọkọ wa bá a lálẹ́ pé, ìyá wa, ẹ dákun, ẹ jọ̀ọ́. Kò síbi tí èmi àtàwọn ọmọ yìí àti ìyàwó yìí tá a forí pamọ́ sí. Ẹ dákun, ẹ jẹ́ àforípamọ́ sọ́dọ̀ yín fún bíi alẹ́ òní sálẹ́ ọ̀la. Kíákíá lárábìnrin yìí gbà torí wọ́n náìsì pọ̀. Alẹ́ kìíní kọjá, alẹ́ kejì kọjá. Kí mọ́ parọ́ tàn yín, alẹ́ méjì ó di bíi oṣù kan. Wọ́n ti ń lò sí gbogbo inú ilé, kódà wọ́n lo ilé ìdáná, wọ́n ra oúnjẹ wálé, wọ́n sè é.
Are you ready?
Arábìnrin tá a dẹ̀ ń sọ yìí, òun nìkan kọ́ ló dágbà lé ìwọ̀n àtọ̀rẹ́ rẹ̀ ní ibọ̀, àmọ́ ọ̀rẹ́ rẹ̀ ò ṣe bẹ́ẹ̀ gbélé.
Sing for the Lord is great.
Ìgbà ó yá, lẹ́yìn bí oṣù díẹ̀, ìyàwó tó ti wọ́ díẹ̀ sínú ó bímọ.
Dance for the Lord is great. Come on, come on, come on, come on, say.
Nínú ilé náà ló bímọ sí.
Ah, yeah.
Bẹ́ẹ̀ ni wọ́n pe ìyá ìyàwó àbí ìyá ọkọ pé kó wá aṣọ lọ́jọ̀jọ̀ ọmọ.
Dance for the Lord is great.
Ìgbà tí ìyá náà mọ bọ̀, ìyá náà mọ ọmọ kan dání, ọmọ ọmọ kan dání, ọmọ ọdún 13. Ilé onílé wa kún báyìí.
Dance for the Lord is great.
Ọmọbìnrin yìí wá wò pé, ah, ibo ló tún ṣe báyìí? Bẹ́ẹ̀ ni gbogbo ẹ bí ẹni pé àwọn ni wọ́n nílé ni.
Dance for the Lord.
Bẹ́ẹ̀ ni ó pe ọkọ àtìyàwó pé ẹ dákun, ẹ jẹ́ àṣe, ẹ jẹ́ ẹ wá nǹkan sí i. Wọ́n ń bẹ̀bẹ̀, ìyàwó gan mọ́ fẹ́ mọ́ sunkún gbà míì.
Dance for the Lord is great.
Ó le tó bẹ́ẹ̀, arábìnrin yìí wá ń nawọ́ ẹ̀bẹ̀ síta, ó ń nawọ́ ẹ̀bẹ̀ síta pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Kí mo lè ṣe tí ń fi lé àwọn ará bí tí ò sì ní sọ mí di èèyàn burúkú? Ó ní bó lòun ṣe lé wọn kú o. Wọ́n ti gbilẹ̀ débi pé àti kó ń bẹ̀ gan ṣe lòun dàbí ẹni pé òun ló wá yálé gbé. Ibi abadé nù lórí ètò yìí, ètò àwọn ní wọ́n pé. Èmi ọmọ yín náà ní Tèmítọ́pẹ́ Ọláníyàn ẹ kò sọmọ náà. Ààyè oyin pàtàkì tó máa ń gbélé agbódo tiẹ̀ tó máa ń gbé káàkiri. Nǹkan tá a mú wá sétí ìgbọ̀nyín lọ́tẹ̀ yìí náà nù. Kọ́tẹ́ ẹ bá rí sí, ẹ dákun, ẹ bá wa ṣe. Àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ dé bá. Àrí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí, ètò wa wọ́n ní wọ́n pé tọ̀tẹ̀ yìí. Àwọn ìpàdé yín lórí tọ̀tọ̀ míì. Bye for now. Ó dàbọ̀.